Wọ́n máa ṣú bàbá yẹn ni o. Wàláì, wọ́n máa ṣú bàbá yẹn ni.
Problem, problem, another problem.
Ajá méjì ló ní, Australia kan àti rod buabu àbí rad buabu. Ó gé ọmọ yẹn jẹ ni. Ọmọ yẹn ń gbó báyìí nísìnyí, ọ̀dọ̀ nọ́ọ̀sì ló wà báyìí nísìnyí. Wọ́n ń bè lọ bàbá yẹn pé só gba abẹ́rẹ́ anti dandruff fàájà yẹn, kò wá lè sọ̀rọ̀. Egbò wà lẹ́sẹ̀ ọmọ yẹn, ọmọ yẹn ń gbó ni, ó ń gbó látàárọ̀ títí dalẹ́ ni. Australia láyẹn ló bù jẹ, Australia yẹn ló bù jẹ. Mi ìmọ̀ téèyàn mọ́ ní ajá wọn gba anti dandruff fún. So nọ́ọ̀sì yẹn wá ní tó yẹ kí wọ́n gba anti dandruff bẹ́ẹ̀ yẹn, wọ́n máa gba kinní fún bẹ́ẹ̀ yẹn so that egbò yẹn ò fi ní kò ní kò sáà ní jẹrà.
I don't want peace. I want problems always.
So wọ́n máa gba kinní titus yẹn fún ọmọ yẹn ni o. But wọ́n ní tọ́lọ́pàá yẹn bá fi lè confirm pé wọ́n gba anti dandruff fún ajá yẹn, wọ́n máa ṣú bàbá yẹn ni o. Ah, ajá náà lè láti mọ̀ ní ó gbọ́dọ̀ mọ̀ gba anti dandruff ajá. Tó bá lọ gé èèyàn jẹ báyẹn, ó mọ̀ pé titus lè wọ ọbẹ̀ bẹ́ẹ̀ yẹn. So wọ́n máa tó bá ti jẹ́ pé bóyá wọ́n gba anti
Ó dìbò Ìbàdàn sọ̀yìnbó. Titus èyí Titus nìkan báyìí. Mackerel, ẹja òkú Èkó. It's the confidence for me. He anti-dandruff. Ó ti àrí psoriasis. Bàbá ti pọ̀ tàbí ọ̀dọ́. Lágọ́gọ́ ìyá àfidó ń sọ̀yìnbó. Òun ní èyí ń de commit bu kí mẹ́ẹ̀ẹ́dẹ́ ti pé ló ẹ̀gí mẹ́lẹ̀ wá gètè jẹ́ lúwẹ̀ máa gbà hàn wìn mẹ́hàn. My Ibadan people, y'all know I love you, right? Ṣebí Kobe, I'm gonna go.